Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní nílé ayé lẹ́nu ìjẹta, ìjẹrin, ìjarun, ẹ rí wípé àwọn tó bá tèèyàn jẹ́ fi gòkè ọ̀la. Tẹ bá wo case Tọ́pẹ́ taxi driver ìtàló, ẹ rí pé àwọn tó ń bá tèèyàn jẹ́ fi gòkè ọ̀la, ẹ rí pé wọn ò lè gba 1% ń tán ṣe. So if you allow people to pull you down, it is your life. It is your life. If you allow anybody to blackmail you, to destroy your business, to destroy your family, to destroy your life, it is your life, it is not my life. Má foko mi dáná mọ́, ọjọ́ kan là á kọ́. Látìgbà tí case ọmọ Tọ́pẹ́ yẹn ti ṣẹlẹ̀, pẹ̀lú àwọn kankan kankan tó ṣẹlẹ̀ recently, mo pé really rí ṣẹ́ mọ̀, ó wá fún èmi àtàwọn èèyàn sọ̀rọ̀, mo níṣẹ́ ti rí ilé ayé. Blackmailer mọ nǹkan tó ń ṣe. Ẹni tó dójú lé ẹ, tó fẹ́ bà tiẹ̀ jẹ́, ó mọ ohun tó ń ṣe, ohun tó ń ṣe tó fi bà tiẹ̀ jẹ́, wọn ò lè gbà á, wọn ò lè gbà á láyé. Destiny Threat sọ pé ọmọ òun ò ó ní Destiny Threat, everybody has money. The reason why you don't have money is because you've not discovered the reason why you've not gotten money. Maybe you are a coward that always run away from your working place. Maybe you are that a coward that always, things get you get tired easily. God has never created anybody to be poor. He wants us. He said, inú ogun ilẹ̀ tí máa ma jẹ́ survivor of the fittest. He had said it. God has said it. God has said is that his life is jungle. He said, nínú ogun yìí, ó ní gbogbo ohun tí mo dá dáradára ni. Ó ti yé yín, I'm on live on IG. Ṣé ó ti yé yín nǹkan tí mi sọ? Ẹ wo irú ọmọ olórí burúkú yẹn, ó ti ń call èèyàn out, ó ti ń call gbogbo èèyàn out, ó ti ń call. Ṣé Tọ́pẹ́ tó ti ń call àwọn èèyàn out, ṣó yẹ kí Tọ́pẹ́ kó sunkún? Ṣó yẹ kó sunkún? Mo dẹ̀ máa ń wọ̀n gbogbo yín tẹ ní business. Mo ní wípé má jẹ́ kí àwọn tí ò ní address kí wọ́n tì ẹ́. Má jẹ́ kí àwọn tí ò ní address, mo máa ń sọ fún gbogbo yín, àwọn tí ò ní address, àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, má jẹ́ kán tì ẹ́. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n káwá continue. Mo ní àlejò wá gbà wá fi lè sápò, so jẹ́ ń bẹ́ẹ̀ gbé báyìí. Má worry, jẹ́ ń bẹ́ẹ̀ gbé báyìí, fi sápò ẹ̀ bẹ́ẹ̀. Ká ilé èkó ibẹ̀ yìí, ká ilé èkó, ká ilé èkó. Mo ti ń bẹ̀ yí bẹ́ẹ̀. Ń bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, wait. Mo bẹ̀ yí sọ́dọ̀ side, mo ti bẹ̀ yí sọ́dọ̀ side. Yá, kọjú ẹ̀ báyìí. Ó yá, fold ilé ẹ̀, fold ẹ̀, fold ẹ̀. Abádé padà wá spread ẹ̀ lọ báyìí. Ẹ̀hẹ́, so sún sẹ́yìn dáadáa báyìí, sún sẹ́yìn dáadáa báyìí. Yeah, let's go. Where is Bọ́lájí? Yeah, let's go upstairs. Dúró, má jẹ́ kójú Bọ́lájí hàn nínú kìíní. Lọ sókè, lọ sókè, Bọ́lájí. Ó yá, ìwọ náà lọ sókè, lọ sókè, lọ sókè, má ṣubú o. Má ṣubú. Pẹ̀lẹ́, aṣọ òwò bàtà ní kí ló dé bùtù ẹ̀dá. Ẹ má fẹsẹ̀ gbọ́jọ́ bá clear ọ̀nà yẹn jọ. Ẹ má ẹ̀kẹ́ anybody fẹsẹ̀ gún nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi clear ọ̀nà yìí, ẹ bá mi clear ọ̀nà yìí. Ẹ gbé tàtà ló gbé táǹkì ẹ kúrò mẹ́, kí ni ẹ ti kọ́? Ó ti kọ́, ó ti kọ́, ó ti kọ́. Ẹ yí táǹkì ẹ kúrò mẹ́, ẹ jọ̀ọ́. Dẹ́rùn. Wá gbé kúrò lójú ọ̀nà. Báwo ni, báwo ni, máa kọjá, máa kọjá, báwo ni? Eléyìí má kọ̀ lọ yọ̀. Bọ́lájí dà? Oníjẹ́ kó hàn pé ojú mi lára ojú máa kú.
Good to go. Then let's calculate this thing. Ó kù àti bọ́sì. Because àní lè kọjá ń bẹ̀ yẹn o. Ẹ bá tún kó kinní sójú ọ̀nà, ẹ máa tẹ́ o. Ṣé ti clear ọ̀nà yẹn? Ó yẹ, ó yẹ, clear. Mo ti bá yín clear bí báyìí. Yeah, you can go.
Yeah.
Jẹ́ kó kọ́kọ́ lọ sí. Ṣé network wà ṣá?
Yeah.
Ẹ sure?
Yeah.
Tẹ́ni òṣìṣẹ́ mi kankan, wọ́n bá fẹsẹ̀ gún nǹkan, wọ́n máa fi ìṣógún ẹni bí mi o. Lọ́lọ́lọ́ ti kọjú òsì. Ọmọ ìsàlẹ̀. Wá kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀. Ẹ fẹ́ gbé ládàá ẹ lọ sókè ni. Ó yá, ẹlẹ́dọ̀ọ́ olúbọ̀ ẹ bóyá tó máa gbé bọ̀ bí báyìí. Ṣé Zainab ti lọ? Wọ́n bá mi clear bí báyìí sísè ní kó padà, this place is dirty.
Ó máa gbà.
Ẹ́ kó o kọjú ẹ̀sìn bí o.
Ẹ ó ń wò ní wọ́n kọjá fún mi.
Ẹ kí lorúkọ ẹ̀dá? Bọ́lájí. Bọ́lájí. Bá a pe Bọ́lájí, kí ni ẹ ti ń fọ́ kí ni òkè yẹn o? Ẹ pe Bọ́lájí fún mi, ẹ jọ̀ọ́. Òun ni mo bá sọ̀rọ̀ tán lókè ṣe bá mi pè é.
Bọ́lájí, ẹ̀rí kọ́ yìí.
We go need one for here.
Yeah.
Making how many? We go need one for here, but I want that color, that turquoise that I saw yesterday.
The blue.
The turquoise blue. I need one here, one here.
Okay.
Then probably, if I can see something like gold, then, or if we can't get, maybe we do purple.
There is gold.
Then we do purple. But this place, we do turquoise. Turquoise will come out well with the color. I don't want to do red. Then making how many like that? Eh? 12. Okay. Can we do here or there's no matter? Any other? Then let's go to that side. Bye.
Where wà nígbà?
Ọ̀rá o, má yẹ kí n. Ta ló ẹ má play orin yẹn bí? Ẹ wo bí jọ, má play orin wèrè yẹn bí. Mike, má play orin wèrè yẹn nínú ọ̀dọ̀ mi o. Wo orin tó play yẹn, tẹ́ni tí bá ṣẹlẹ̀, you bear the consequence. Má play orin wèrè nínú bíbá yìí o. Na this wèrè, e dey play song wey dem dey abuse president. Mo rò pé wèrè ń ṣe ẹ́ ṣá. Ẹ máa kó bá mi o. Ọ̀gá, lọ́ba mi fẹ́ ká fi lókè. Kó máa dó báyìí. Ó yá, Bọ́lájí, what can we do? Má wá sí, má wá sí. What can we do?
Bíbá yín sí.
From that place, if it's after container yẹn, down here.
Ẹ àwọn palm la máa fi síbẹ̀.
Ká fi palm síbẹ̀.
Bẹ́ẹ̀.
How about coconut?
Èèyàn lè lo, ẹ mọ̀ pé tó bá yà sí, wọ́n lè fẹ́ ṣe bí power line, which is pole.
No, power line Gbàbí rárá.
Pole.
Pole gbàbí ẹgbẹ́ náà ní pole.
Ẹgbẹ́ other side.
Bẹ́ẹ̀.
Ẹ lè ṣe coconut.
Jẹ́ ká ṣe coconut. But there are some shorter coconut that comes with lots of fruits. Those ones are more Ẹ dwarf.
Dwarf yẹn. Ẹ jẹ́ kí n wá sí sílẹ̀ pẹ̀lú ṣe rí àwọn dwarf yẹn lọ́ọ̀kì.
Èèyàn kan ti tà á fún mi títí títí.
Àwọn náà a máa ń ra dáadáa. Wọ́n máa sọ pé dwarf lọ́ọ̀kì.
But
So I would rather tell you the truth. Ká ní client mi, mo sì ní client kan ní VGC. Mo wà very sure pé client yẹn á ṣì máa ṣépè fún mi dè mí. Torí mo sọ fún un ní pé dwarf ni, pé 1 years ó máa produce.
Ó máa produce.
Mo sì lọ VGC bí like 4 years.
Kò tí produce.
Kò tí ju báyìí lọ.
Èmi náà mo ra dwarf yẹn bọ̀ kò
Luck ni èèyàn máa fi ń rí dwarf yẹn.
Àwọn dwarf kan dẹ̀ wà ó.
But mostly àwọn dwarf yẹn,
Mo máa ń prefer dwarf yẹn because ó máa wà very very fruitful. Tó bá rí ìfẹ́ yọ.
Tẹ bá máa Tẹ bá máa dààmú, òun ò kí ń red bí the other one yẹn.
Ó dà pé ó máa yellowish.
Ó green. Bẹ́ẹ̀ ni.
Ó máa ń yellowish, àbí?
Bẹ́ẹ̀ ni.
Mo ti pay attention sí i. Mo ti pay attention sí i. So kí la máa ṣe?
So nítorí mo ṣe wò pé ká wúlò, ẹ lè lo bí foxtail. Foxtail yẹn máa wà nice, máa fine.
There is one tó dáa pé ó round by, but ìyẹn straight ni mo fẹ́ ká gbé yẹn gbà. Straight ìyẹn máa ìyẹn ní ọwọ́ tó pọ̀ báyìí. Bó ṣe ń dàgbà, ó máa ń ní ọwọ́, so ó máa ń pàdé, ó máa ń pàdé, so ó máa ń create kind of shed for entrance.
Ó máa dàbí palm dẹ̀ ni àbí tree?
It's not palm, it's a tree.
Kí which is step tree next one.
Yeah, step tree. That one is going this way. Can we do step tree here?
Ó máa affect Ó máa affect the fence.
Do we really need it? Ó máa affect fence.
Because mo pa àwọn yẹn máa spread out. So òun dẹ̀ ni ó máa ah Ó máa tóbi gan.
Bẹ́ẹ̀ni, ó máa giant.
Wọ́n kàn lè jíjọ́ kankan gbogbo fence estate.
Owó fence dà owó dẹ̀ ni. So when we should conclude on palm.
Àwọn palm yẹn wọ́n máa spread down.
Yeah. So how many palm are we looking at?
So at least
Can we do kind of grass, the raw grass, or what can we do? Or we just do plain?
Ẹ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe kìíní ni, ó dìgbà tí like tí buildings bá ti
Ká tó wá fi grass.
Àwọn grass yẹn, architect máa yá pé kí báyìí.
But ká máa lo palm yẹn lọ for now. Okay, let's do the palm. How many palm are we looking into? And we are doing it as soon as possible. Ṣé tó bá ṣe tán wàá bá mi lókè? Okay. Don't forget our discussion. Let our discussion be here. Let our discussion, let it be here. How are you? What are you doing? Eh? Now you screwed my office. Ah, dúró o. Ẹ má jẹ́ kó ṣubú o.
Kò lè ṣubú tí ó bá ṣe dùn.
Ẹ
Tí ó bá ṣe di mú sẹ̀.
Ẹ má jẹ́ kó ṣubú, ẹ jọ̀ọ́ o.
Kò lè ṣubú, kò lè ṣubú.
Ah, Kó lọ kẹ̀ tí kíní ẹ bá ṣe ń kọ́.
Ẹ yá lọ lọ. Kò lè ṣe.
Kò lè ṣe.
Ah,
Ṣé wọ́n tó bẹ́ẹ̀?
Oh my goodness. Tí ò lè ṣubú bẹ́ẹ̀ yẹn ṣá.
Kò lè ṣubú, kò lè ṣubú.
Hey. Àyè tí lọ fẹsẹ̀ gbá.
Máa gùn. Ọ̀tẹ̀ mọ́lẹ̀.
Ẹ́.
Wetin happen?
Wetin happen?
The line, the wire touch their self there.
Electrician dey?
Ṣé àbọ̀ wà ní ó ń ṣiṣẹ́ lọ́wọ́ náà?
Ẹ?
Yes, ma.
Ó ń ṣiṣẹ́ ni.
Ẹ ní kó lọ check ẹ. Call the electrician for me.
Afa, tẹ́gbẹ́ náà wọ́n fún kò. Tẹ́gbẹ́ náà sókè.
Ẹ pẹ̀lú ṣe máa ẹni báwọn ẹ báwọn ní báwọn.
Dúró ná. Ṣé kí wá bẹ̀ gbé? Jẹ́ kí wá bá gbé.
Ẹ máa wọ, ẹ máa jẹ́ máa ṣe tí.
Ṣo nídìí ẹ lórí kó wá support ẹ? Ẹ?
Ẹ bá wọlé sẹ ẹ. Ẹ yà ṣe nǹkan ṣiṣẹ́ tó ṣe ṣe.
Mama ṣubú, oh my goodness.
Ẹ ti lápẹ́ àbí.
Ó ti rí ṣe o. Tó bá ṣe tán kó wá rí mi kí n fún ẹ ní special money. Ẹ máa bọ̀. Let's go. Bá ń gbé kinní ẹ̀, má gbàgbé kinní ẹ̀ sí mi. Bá mi wá spread ẹsẹ̀ kinní. Bá mi spread ẹsẹ̀. It's okay. Eh. You want to see me? Yeah, come.
What is that? Okay, go on. Go on. Go on, mama.
Ẹ ta ni?
Guy tí àjọlọ sàrẹ̀.
No, èèyàn kan ló ń sọ nǹkan kan bí. Bọ̀. Bọ̀ ẹjọ́. Blackmailers still in ṣe conversation yìí wèrè. Bóyá òun dà jẹ́ kó wọlé. Ah, ok, jẹ́ kó wọlé. So how many kìíní o máa bá mi discuss lórí WhatsApp mi, but mo fẹ́ kó lọ gbé verse yẹn wá nísìnyí. Oh, mo ní láti pè yàn kan, sorry. Mo máa lọ kó verse yẹn wá nísinsìnyí.
Verse ní àní quantity àìsàn máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ẹ́ Lọ fún mi ní ìtò wà lẹ̀, lọ fún mi ní alcohol turquoise méjì yẹn, jókòó wà ń bẹ̀.
Ìyẹn wọ lẹ́yìn èyí tó ní stripe sọ pé ẹ̀ láìsí láwọn.
Ẹ turquoise ẹ ṣe bó sọ pé ó máa fún mi.
Ẹ ojú rọ̀, sọ àwọn pot yẹn wọ́n ti wet, wọ́n máa nílò láti dry.
Láti dry again. Ó yá, bá mi sọ lórí WhatsApp, bá mi sọ lórí WhatsApp. Bá mi sọ lórí WhatsApp, ṣùgbọ́n.
Hello, ma. The power bank.
Na this one I dey talk about. I dey talk about this one. Kí ló sọ? Oh, power bank ẹ.
Only the power bank.
Mo náà ló mọ. Jẹ́ máa ṣiṣẹ́ wa lọ. Ẹ má bínú ọ̀dọ̀. Ọ́fíìsì mi kọ́ leléyìí o. This is not my office o. Mo ti ní ìdí ẹ̀ ń sìn yìí o. Má rìn jìnnà. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Má rìn jìnnà, mo ti ní ìdí ẹ̀ ń sìn o.
Okay, ma.
Slow charging kẹ.
Guys, kò easy. So mo ti ní ìdẹ́nìsì àwọn kẹ́ńkẹ́ àgbà. Kí ni mò ń sọ lọ́nà lẹ́ẹ̀kan? Kí ni mò ń sọ lọ́nà lẹ́ẹ̀kan? Ọmọ bá ń gbé fáìlì yẹn wá. Ẹ̀yin kan wà tẹ́tí sanwó fún mi. Mi ì tí ì dé ọ́fíìsì mi, mi ì tí ì dé ọ́fíìsì mi. Ẹ máa gba kámú lórí ọ̀rọ̀ mi.